Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé. QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé. QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò olóye ó fẹ́ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. Kákúló ọjà káàdì owó gbà ọ̀kẹ́ lọ́ba ẹ̀yẹ àkàgànà gbogbo méjì òun láyé ń gbọ́. QH Radio. Olórí tẹlẹ́mù ló yọba ìkànnì yẹn ń gbé wá débẹ̀ o. QH Radio ń gbé wá débẹ̀.
Tó voice yín fẹ́ dàbí sálísà mọ́tò.
Ṣé èyí tó ti já àbí èyí tí?
Ọjọ́ ẹ mọ̀ pé láyé ìgbà kan àwọn tí mo wà tó kú bọ̀ láti Kútọ́nù.
Kútọ̀nù, bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbẹ̀yìn ọ̀dọ̀ wa nítorí àgbàdo kíní ọ̀nà AIT road lèmi gbé níbi tẹ́ bá mọ̀ ibi tó ń pè ní Ìlò Old Ọ̀tà Road.
Ẹ dẹ̀ ń pé ẹ tí bá ń bọ̀ látọ̀nà Kútọ́nù, dandan nìkan gba Ọ̀tà.
Inú àdúgbò wa ló máa ń gbà.
Ṣùgbọ́n gbogbo orí títí Ọ̀tà yẹn, wọ́n máa bá wọn kọ́sítọ́ọ̀mù ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á wá lọ gbanú gbọ́ ọ̀dọ̀ wa lẹ́yìn ẹ̀. Inú àdúgbò wa ló ń gbà, full speed ni.
Ẹ gbọ́ parapapapapapapa wà ní mo máa ń ro nǹkan kan gbà yẹn pé ẹ tó ní mọ́tò gan-an, bóun ló ṣe fẹ́ gbádùn ọkọ̀
Báwo lè fẹ́ gbádùn ẹ̀? Àwọn tó lọ bá wọ wá, wọ́n ti wá àlàáfíà mọ́tò.
Ṣe é ráwọn tí wọ́n bá fẹ́ wà á, gbogbo tó bá jẹ mọ́ àlàáfíà tó wà lára mọ́tò, wọ́n á ti kọ́kọ́ wà kú mi.
Wọ́n á ti kọ́kọ́ wà kú mẹ́.
Nígbà tó bá wá délé tó pé ẹ ti rí mọ́tò yín, ẹ dúpẹ́ lọ́wọ́ Torí ntójú wa rí lójúgbó.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórí ẹ nígbà tẹ bá ibi tó tiẹ̀ fọ́ ní ìsẹ́ alájì, nígbà tẹ bá rí mọ́tò tó bá kó tó kó ewé sẹ́nu, àwọn á wò pé àà.
Pé láì ṣe pé jáwé ẹnu kò rí jòdì.
Mọ́tò kó ewé sẹ́nu, ẹ máa wò pé àà.
Ibo ṣé ewé wa jẹ́ bí epo?
Kí tẹ àà.
Mo rò pé ó ti tójú bọ gbó ti mú bọ ẹni wẹ́ parapapapapapa.
Ẹ wo. Ọlọ́run ṣàánú wa.
Sálẹ́sà wọn ni voice yín jọ lé ní ibi tí mò ń lọ nìyẹn.
Ẹ ó máa jọ bẹ́ẹ̀.
Oyin jọ sálẹ́sà, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ sálẹ́sà yẹn ìmọ̀ lanu sí epo ní máa mu epo.
Alájì, ó máa jọ bẹ́ẹ̀ lóòótọ́.
Lóòótọ́.
Torí ntójú mi rí lé nìyí, mi ò gbàdúrà rẹ̀. Kánípẹ̀rù last week ni èmi àti yín máa ní problem. Ẹ wọ Ìyàwó mi ò bímọ.
Ìyàwó yín bímọ ni?
Tó bá tiẹ̀ bímọ, ṣé kò dáa? Àfi lẹ́ẹ̀kan sí ní QH ni. Nígbà mo kúrò nílé ní tí mo kúrò nílé ní 9:45, tí mo wá ń dé Kàṣùwà ní 12 o'clock.
Ẹ̀rín sẹ́ni. Ẹ tó fẹsẹ̀ rìn gan yẹ kó ti dé.
Yẹ kó ti dé.
Kéèyàn máa rin sẹ́bọ̀.
Wọ́n ṣàtẹ̀ bèrè yẹn. Gba tí mo sùn títí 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 tí mo jí, mo wá wò pé ìwọ lọ, ṣé mi kò yẹ kí n ti ara máa rinṣẹ̀, kí n kóra máa kí màá dẹ̀ ra irú bófurò tí ọjọ́ sí.
Ọjọ́ sí tá a gbé ẹ mọ̀ bẹ́ẹ̀.
Àti active, màá dẹ̀ ra dání, màá dẹ̀ ra máa jẹ nǹkan mi.
Gbígbóná kan, tútù kan.
Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ ra máa rìn lọ títì.
Ẹ kàn máa kí ló ṣẹlẹ̀ gan?
Tráfíkì ni, mi ìrírú ẹ̀ rí.
Ẹ ń bá wa fẹsẹ̀ rìn, yọkọ̀rọ̀ àmọ́ gbẹgbẹ gbẹ kọjá lọ.
Jẹ́ kọ́ máa gbẹ̀gbẹ́ wa kọjá lọ báyìí ni. Mo sùn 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 sùn, òun ní òun ṣe change síbi òun sálẹ̀ sàkójá.
Abájọ.
Òun yẹn mo pé tó bá lọ jẹ́ last week ni èmi àti yín máa ní problem.
Mo ṣàwárí pé kìíní ọ̀hún fẹ́ jọ, ó fẹ́ jọ ọjọ́ sálẹ́sà mọ́tò.
Oh, irọ́, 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 mi ò gbàdúrà rú èní mi. Mi ò gbàdúrà Mi ò gbàdúrà rú èní mọ́.
Ọjọ́ sálẹ́sà mọ́tò. Ọjọ́ sálẹ́sà mọ́tò mi ní parọ́ fún yín.
Ọlọ́run ṣàánú wa ní Aláàjì.
Tó ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pa ti dé.
Àwa ti dé, àti dé ndé ndé dé, àwa dé o.
Bẹ́ẹ̀ ṣe mọ ẹ̀rí pé bẹ́ẹ̀ ṣe mọ gbéṣẹ́ tí iṣẹ́ tí a gbé fún yín.
Irọ́ tẹ̀mí
Nígbà tá a bá wá tọ̀nù ẹ̀sìn bísínẹ́sì fún yín nìsín pé kẹ́ ẹ
ẹ tẹ mọ̀ pé tẹ wá ti tọ̀nù ẹ̀sìn business yẹn tún ti yàtọ̀.
Ní pé tóònù tẹ́ẹ̀tù lò tó yàtọ̀.
Àwọn tún yàtọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, a kí gbogbo àwọn èèyàn wa.
Ẹ tẹ́ kúwọ́ ẹ̀jẹ̀ lẹ̀ ń wá, a ní tọ́ọ̀nù ẹ̀ bísínẹ́sì fún yín.
Ó dà.
Àwọn ò ní tọ́ọ̀nù ẹ̀ bísínẹ́sì.
Kò sí wàhálà.
Kò sí wàhálà tó bá sọ bẹ́ẹ̀.
Alákòóbá ni.
A kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn dáadáa, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n fi ọ̀rọ̀ QH Radio, wọ́n fi ṣeré nígbà kọ̀ọ̀kan. A fi ń àsìkò yìí, a fi ń dúpẹ́ lọ́wọ́ yín, a fi ń kí yín, a dẹ̀ fi ń sọ fún yín wípé ìjà àárọ̀ lẹ́wà, ẹ̀ka àárọ̀, ìjọsán ni ẹ̀ka sàn, ìjà alẹ́ ni ẹ̀ka alẹ́ o, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, gbogbo ìgbà tí ò bá máa bá yín báyìí. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé báwo lọ́yìn máa ń sọ náà, semi last card láwa yìí, semi last card inú oṣù inú oṣù tá a wà yìí, torí sẹ́ mọ̀ pé tá a bá ti lè mú next week nsìn, last card là ń lò yẹn nínú oṣù yìí. Semi last card inú ọdún yìí òun náà la tún wà yìí, torí tá a bá máa fi di àsìkò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àti máa múra lẹ̀ oṣù tuntun.
Oṣù tó kàn yìí.
Oṣù tó kọ́yìn, so semi last card.
Gbígbọ́n náà tí ẹ nà.
Tọ́ni.
Yellow card rèé.
Pick two, pick two, semi last card ṣẹ́kù.
Ẹgbẹ́ tí ẹ bá ti gba yellow card, ṣé méjì àbí mẹ́ta ni?
Méjì ni.
Méjì, so ẹ̀kẹta tí yóò bá jẹ́ báyìí.
Èkó tí ẹ ní ìgbà míì wà, ó dìpẹ́ lórí offence. Tẹ bá ti gbà kọ́kọ́, tẹgbẹ́lẹ́ kejì wọn á ní ẹ máa miss next match, but Tinubu á sì ẹ ti lè wà lórí fídíò, Tinubu á bí referee ló wá wò pé ó máa kó bá mi ń bí báyìí, àbò fẹ́ ó fẹ́ kán gbogbo èèyàn lẹ́sẹ̀, máa lọ lé kó àti ẹ̀fẹ́ rí ẹ fún bí oṣù kan, máa nà pupa sókè.
Ọkùnrin kan ń bẹ́ ń jọ referee ti fún káàdì méjì, mo rò pé tí a wá rí pé already àwọn òwúlẹ̀ lè rọ́wọ́ mú ní tournament yẹn.
Bẹ́ẹ̀ ni.
Red card tí ó gbà, referee gẹ́gẹ́ ló lọ fún pa.
Adúgbò lọ́wọ́ Méjì.
Pé ìwọ fún mi yellow card méjì, ìwọ ní fìsì kẹta.
Lẹ́wọ̀n máa fi ṣe yìí kò tẹ ó yẹ kí referee
Referee jẹ́ kí bọ́ọ̀lù òsì lẹ́sẹ̀ rẹ̀, ọkàn tìṣú, ọkàn fún pa, ọkàn tìṣú wúri.
Ó máa ń wá bẹ̀ lẹ́kọ̀ọ̀kan o, Alájì.
Ọlọ́ọ̀lọ́mọ tó bí ọkùnrin yẹn.
Ó máa ń wá bẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú fẹ́ tẹ̀ ní sí wa.
Ẹ máa fi ókọ yín ránṣẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà o.
Gbogbo bíkíbi tẹ́ bá wà lágbọ́rọ̀ Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe.
Ẹ máa fọkọ yín ránṣẹ́ o.
Ìsinmi ayọ̀ la máa ní ní òpin ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ adùn fẹ́mi àti yín lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntì dé sórí ètò yín, ètò wa, current affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ẹ kú lé gbogbo èèyàn o, ṣàlàáfíà ni.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ máa sọ ń pọ̀rọ̀ àwọn obìnrin, mo ṣe rí pé kì í ṣe eré, kì í ṣe ìṣàwàdà. Wọ́n ní àwárí elóbìnrin máa wá nǹkan ọbẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Pé tí ẹ bá dọ́jà báyìí, tí wọ́n bá ti rí tí ẹ wá lọ, àfi kán máa wá káàkiri.
Wọ́n máa wá káàkiri ni o.
Gẹ́lẹ́ bẹ́ẹ̀ òun lọ̀rọ̀ ikú Mohbad yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ fẹ́nìkan jò ní, mo ní ǹjẹ́ ẹ̀ mọ̀ pọ̀rọ̀ justice for Mohbad tá à ń pariwo yìí, mi ní parọ́ fún mi, mo ní ó ti sú àwa gan. Ṣùgbọ́n gbọ̀ wá jẹ́ pé tá à ń wá àti ìrí àti wá ṣe sí. Wọ́n sì sọ pé ìbẹ̀rẹ̀ òkè ń ṣe oníṣẹ́.
Àfẹn tó bá ṣe dópin.
Àfẹ́ńbá forítì dópin.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a rò nìyẹn, because kò dùn máwa náà nú pé àṣà wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá dúró àwa tá a bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti já kúrò.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ti yọ kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti ẹ̀ dà sí mọ́. Ìyẹn péréte ló ṣẹ́kù ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Anyway, à ń bọ̀ wẹ̀yìn olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sọ́dọ̀ iléeṣẹ́ Kibla Time. Àwọn ni a sọ fún yín pé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣiṣẹ́ hajj tàbí umura, pàápàá jùlọ ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tó jẹ́ pé bí hajj ọdún tó ń bọ̀ ṣe ń kanlẹ̀kùn lẹ́yìn náà ń gbáradì pé fẹ́ lọ, bóyá ẹ wá fẹ́ rán yẹn lọ ni o, àbẹ́ fẹ́ lọ fúnra ra yín, iléeṣẹ́ Kibla Time àwọn nìkẹ́ tẹ̀lé, torí pé wọ́n máa ń tọ́jú àwọn passengers wọn gan, wọ́n máa ń tọ́jú àwọn passengers wọn. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn kí fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Màá wá sọ àǹfààní kan tó tún wà nínú kẹ́ tẹ̀lé iléeṣẹ́ Kibla Time lọ sí hajj tó ń bọ̀, ṣùgbọ́n ẹ já gbọ́ polówó wọn náà. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó lè ṣe Kiblatain nìyẹn. Mo ń sọ kínní kan fún yín pé àǹfààní kan wà tó jẹ́ pé ó wà fún ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ̀lé Kiblatain lọ sí Hajj. Òun náà ni pé a ti máa ń sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ wípé lọ́dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àǹfààní tí wọ́n ní ká fi ta tọ́lẹ̀ tí ní ká máa sọ tipẹ́tipẹ́ ni pé ẹ̀yin tí ẹ bá pè wọ́n sìn, tẹ́ ẹ kàn fi èròǹgbà yín hàn bóyá ẹ fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀ àbẹ́ fẹ́ rán yàn lọ, bẹ́ẹ̀ ṣe gbọ́ polówó wọn náà ní kẹ́ ẹ pè wọ́n, kẹ́ wá ní ká kọ orúkọ yín sílẹ̀, bóyá ẹ fẹ́ rán yàn lọ ni o, àbẹ́ fẹ́ lọ fúnra yín, ẹ fẹ́ rán màmá tàbí bàbá, àbẹ́ nìkan, àbẹ́yìn náà fẹ́ lọ. Ṣé ẹ rí pé ẹ pè wọ́n tí wọ́n ti forúkọ sílẹ̀ yẹn, wọ́n ò ní gba owó ìforúkọsílẹ̀ lọ́wọ́ yín o. Tó bá wá di àsìkò ìgbà tẹ́ bá fẹ́ sanwó, owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá wá ní létà wá gbà yẹn. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó sì jẹ́ nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Wọ́n níbi tí à ń lọ ò jìnnà, ṣùgbọ́n àwọn ibi tí a kàn yà sí òun ló lè fẹ́ pọ̀ díẹ̀.
Ó máa pọ̀, ó máa pọ̀, ó máa pọ̀.
Àwọn nǹkan kan ń lọ lọ́wọ́ báyìí tó jẹ́ pé ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, wọ́n ní kò dùn máwọn nù. Bàbá yẹn ló máa ń ba àwọn lọ́kàn jẹ́ tán bá ti rí àwọn èèyàn tí wọ́n ń jà fún nǹkan kan náà tí àwọn náà tó wá ń bára wọn jà. Wọ́n rí fáàsì ọ̀rọ̀ gbogbo àwọn tí ó ń jà fún justice for Mohbad. Wọ́n ní ó wá ń dùn àwọn lọ́kàn lọ́pọ̀lọpọ̀ ìgbà tán bá rí i pé àwọn gangan náà tún ń bára wọn jà. Ìyẹn ni pé èèyàn tó dìde tó ń jà fún ọ̀rọ̀ ikú tó pa Mohbad pé jẹ́ àmọ́.
Ẹ jẹ́ àmọ́ ohun.
A kí Mr D1, Mr Femi D1, brother wa dáadáa láti France.
Ẹ káàbọ̀, bàbá.
Mr Femi D1, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. A dẹ̀ kí Mr Bello Muritala láti Tema. A kí great grandma wa láti United Kingdom. A kí àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé ká tó dé, lára wọn ni Mr Samuel Jayesinmi láti United Kingdom. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí mọ́mí wa Mrs Modúpẹ́ Ọlá láti Amẹ́ríkà. Gbógun mi gbogbo lé, Mr Benjamin.
Mr.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Benjamin o, a kí yín o. Bàbá.
Ayé kò tọ́ wa, a kí yín pé ẹ káàbọ̀. Mr Azeez Ọlámilékan láti Libya, ọmọ jagun.
Ọmọ jagun, ẹ káàbọ̀.
Bákan náà láde kí jagun fúnra ara ẹ̀ káàbọ̀ látàgègè.
Agége lọ̀gá wa.
Agége lọ̀gá wa. Àwa kí Mr Adéwùmí Akíọ̀káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀, bàbá.
Ọlọ́wọ́ bọ́tìnì láti Àbújá, ìyẹn ẹnjìníà Akínọlá wa.
Bàbá nù.
A kí pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Ẹ̀yin tí ẹ bá wá wà lórí rédíò ṣùgbọ́n tí àti ìdákọ̀ yín, ẹ jọ̀ọ́ kẹ́ bá farahàn lé, torí àwa ò ní mọ̀ pé ẹ wà ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, à ń sọ fẹ́yìn tó pé orí YouTube lẹ ti ń wo prógráàmù yìí, kò ń ṣe
Live lẹ̀ ń gbọ́ wa.
Kò ń ṣe live lẹ́ ń gbọ́. Ẹ̀yin tó wá ti jẹ́ pé YouTube lẹ ti wo program, kẹ́ ẹ gbà pé a ti parí program yẹn lórí rédíò. So kẹ́ ẹ mọ̀ rò pé à ń kí àwọn kan, à kí àwọn kan.
Aláwọn mi máa ń tẹrúkọ wọn sórí YouTube lórí comment, orúkọ mi kí láti bí báyìí.
Ẹ dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ti wò wá lórí YouTube kò ní ìdíkẹ́yìn wulẹ̀ tẹrúkọ yín ránṣẹ́ because a lè rí i kà mọ́. Ó ti dàbí campaign after election.
Election.
Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ máa forúkọ yín ránṣẹ́ sí wa lásìkò ìgbà tá a bá ń ṣètò lọ́wọ́, nọ́mbà tá à ń lò +233 578 482 980.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ mi dáadáa o, nọ́mbà yẹn là ń lò, but ó lásìkò tẹ́ ẹ máa fi message ránṣẹ́. Nọ́mbà tẹ́ ẹ máa forúkọ yín ránṣẹ́ sí, òun náà ló ń lọ lórí ẹ̀rí lójú screen yín.
Ó ń ṣeré kiri lọ́wọ́ sálẹ̀.
Ẹ̀rí tó ń gbéra ń gbatẹ́gùn káàkiri lọ́wọ́ sàlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
+233 578 482 980 tàbí ẹlẹ́ẹ̀kejì +233 554 151 659, +233 554 151 659. Mummy wa Mrs Títílayọ̀ Akínkàbọ̀ láti France, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rí i pé àwọn tó ń forúkọ ránṣẹ́ bó ṣe ń wọlé là ń kí wọn yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òun la fi máa ń tẹnu mọ́ pé àsìkò rédíò òun làwọn èèyàn máa ń forúkọ ránṣẹ́, kò ń ṣègbà tí program yẹn bá dórí YouTube. Ṣùgbọ́n tẹ́yìn náà bá fẹ́ máa darapọ̀ mọ́ wa lórí rédíò ní time tá a bá ń ṣe, a sọ fún yín pé gbogbo ètò wa a ti set láti 1 p.m.
Bẹ́ẹ̀ni.
Ghana time.
Bẹ́ẹ̀ni.
1 p.m. yẹn, ẹ lè gbọ́ orin díẹ̀, káwa náà yọjú díẹ̀, ká gbọ́ orin díẹ̀, ká gbọ́. Láti ìgbà yẹn láti wà standby. Tó bá ti ń dago 1 ọ̀sán Ghana time, fẹ́yìn tẹ́ ti download rédíò app wa sọ́wọ́, ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti download ẹ̀, tó bá jẹ́ pé Android lè bá ń lò, ẹ lọ sórí Play Store kẹ́ ẹ lọ download ẹ̀. Tó bá jẹ́ pé iPhone lè bá ń lò, ẹ lọ sórí App Store, ẹ download QH Radio.
Store.
Ó tán. Tó bá dẹ̀ ti ń di láago 1 ọ̀sán Ghana time, ẹ click lórí ẹ̀.
Tọ́rọ àwọn èèyàn tẹ̀ tí ń bí wọ́n tún ti ń pè mí láti Nàìjíríà pé ẹ báwo la ṣe lè máa gbọ́ yín? Gbogbo ẹ̀dẹ̀ lọ ti ṣàlàyé báyìí sí ẹ, mo ti ṣàlàyé ẹ̀mí mi Ẹnu ti fẹ́ bó, ẹ̀mí ti fẹ́ gbéná pamọ́.
Ẹnu ti fẹ́ bó. Kò sì wá dà n tá àfẹ́ ní Kẹ́mi àgbéná pamọ́. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí mo fẹ́ kẹ́ ẹ kọ́ ní àpàlà. Ìdọ̀bálẹ̀ ora bẹ́ǹsì.
Ẹnu lásán ò obìnrin.
Ẹnu lásán. Ẹ wo bí ẹ̀yin DJ Babji
Ìfìlà ẹ̀mú ya ẹ̀ lẹ́yìn.
Tá a bá téèyàn bá ń parọ́ tọ̀ra ẹ̀yẹ ló ṣe kù.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu lásán ò sọ kó obìnrin o.
Ẹnu lásán ò ṣe o, Aláàjì.
Ẹnìkan wá sọ̀rọ̀ kan, wọ́n ní ṣé báwọn obìnrin kan wà tó jẹ́ pé àwọn máa ń sponsor ọkùnrin.
Òótọ́ ni, wọ́n wà.
Wọ́n ní tó jẹ́ pé obìnrin mi ò máa kó jẹ́ pé òní ọmọ kó fún ọkùnrin tàbí ọkọ tó bá ń fẹ́.
Ó wà.
Mo ní ṣe fàpẹẹrẹ ẹsẹ̀ kápẹ́ wọn àti ìkọ́lé, obìnrin ní ò sanwó lé? Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà bẹ́ẹ̀.
Mo ní ṣé tí ọkùnrin bá ń gun mọ́tò, obìnrin náà ní ó ra mọ́tò? Wọ́n ní dáadáa.
Wọ́n wà.
Wọ́n láì mọ iye obìnrin tí ó ra mọ́tò fún.
Wọ́n ní wọ́n wà. Bọ́ èmi ò tí ì bá kan pàdé náà ni.
Mo ní bá fẹ́ lọ bìkan tó jẹ mọ́kàn náwó mẹ́ǹkọ́, wọ́n lóbi ó sì kówó sí lápò. Kápọ̀ tó pé wọ́n wá nídìí kan kọ́lé ńkọ́? Wọ́n lóbi lè kọ́lé kọjá pé òun àtọkọ rẹ̀ ó máa gbé bẹ̀. Ṣe rí, máa sọ fún ọmọ ní ọkùnrin tó bá jókòó sí irú tó wá, ọkùnrin tó bá fọ̀ sí irú inú kàtígórì yẹn pé kóbìnrin máa kówó fún un, kó máa ṣe gbogbo nǹkan fún un, tó fi dórí aṣọ àti bàtà, obìnrin náà ní kó gbogbo ní kó ra mọ́tò tí ó máa gùn fún náà ní kó máa sanwó lé. Ó yẹ kọkùnrin yẹn yẹ kó sọ fọlọ́run pé irú gbèsè ayé báyìí kò wú òun.
Ó yẹ kí n lè ro gbogbo yẹn gan, kò yẹ kó tí kò sì yẹ kó jẹ́ Ọlọ́run ló yẹ kó sọ fún mọ́, torí òbí ìgbà tó fẹ́ lọ da Ọlọ́run láàmú ni.
Torí
Bí ìgbà tó fẹ́ lọ da Ọlọ́run láàmú ni òun, Aláàjì.
Ṣe rí, kò sí tó burú nínú pé obìnrin ó lówó lọ ju ọkọ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọkọ gbọ́dọ̀, kódà kò jẹ́ pé yóò lọ mọ gbàrú, òun náà gbọ́dọ̀ mọ mú nǹkan kan wálé.
Mú kankan wálé ní tí mo fẹ́ sọ gan náà nìyẹn.
Obìnrin lè lò lọ́jọ́, ìyàwó lè lówó lọ́jọ́ kọ lọ o.
Bẹ́ẹ̀ni.
Bọ́ kó wá jókòó kó rí láì lé pé owó obìnrin ni wọ́n máa ná, mọ́tò rẹ̀ ló máa gùn, inú ilé rẹ̀ ló máa gbé, oní ọmọ sanwó ilé tó máa gbé.
Ah, irọ́. Irọ́. Irọ́.
Ah.
Ẹ ìṣe rí ọ̀rọ̀ ibi tẹ́tí ẹ ti sọ̀rọ̀.
Ìbànújẹ́ ni kinní yẹn o.
Ibi tẹ́tí ẹ ti
Obìnrin lè wá lè fún ọ, obìnrin ìyàwó ẹ lè lò kọ́ wá ní tó ìyá sídi 50,000 mo lágbára rẹ̀.
Bẹ́ẹ̀ ni, fàkàtì.
Obìnrin ọba wa fi 1 million kún, tọ́ba sì wá jọ 50 tèmi fún yín yẹn, òun ní kẹ́ ẹ ná.
Bẹ́ẹ̀ ni.
Àṣé bí mo fi 1 million kún jò ní, ṣé mo ní kó fi 1 million kún?
Mi ìránṣẹ́.
50 lèmi fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kọ́kùnrin wa rò pé ìyá akíní jọ àtúní ìjọba sẹ́ẹ̀ 200,000, àtúní ìjọ owó yẹn, àwọn ọmọ fẹ́ sanwó school, bá mi sẹ́ẹ̀dì owó yẹn, afẹ́ sanwó ilé, bá mi sẹ́ẹ̀dì owó yẹn, mọ́tò ìgá tó ti bàjẹ́ gẹ́ bá mi sẹ́ẹ̀dì.
Ó dọkọ báńgẹ́ nìyẹn.
Ọjọ́ tí yóò bá kábùkù, Yóò rò pàyẹ́ ń ṣe òní.
Àwọn máa kàbùkù. Ó máa kàbùkù ẹ̀. Bí ó tiẹ̀ kàbùkù sẹ́rí, àwọn Ọlọ́run tẹ̀ tó wá ṣe, àwọn obìnrin kan wà, wọ́n ní sùúrù yẹn débi wípé wọ́n mọ̀ wípé àwọn help ọkọ àwọn ni. Bọ̀ sẹ́rí, àbùkù máa ń wá ní oríṣiríṣi ọ̀nà ni. Bábùkù yẹn ò bá wá látọ̀dọ̀ ìyàwó, á wá látọ̀dọ̀ ẹbí ìyàwó.
Ní títí àwa máa ń ṣẹlẹ̀ tí mo tún wá rí, ǹjẹ́ ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó bá wá tún nírú obìnrin bẹ́ẹ̀, irú wọn ni wọ́n tún máa ń misuse opportunity tí wọ́n ní.
Ibi tí mò ń lọ gangan náà nìyẹn.
Irú ọkùnrin bẹ́ẹ̀ lẹ́rìí pé ẹ̀san tí yóò kàn fi san fún obìnrin yẹn ni pé kó fẹ́ lómi síta.
Bí kò lọ Ó máa fẹ́ lómi síta náà ni, Alájì.
Ẹ̀ tó máa fi dúpẹ́ lọ́wọ́ a sọ pé kéèyàn má fẹ́ yàwó méjì àbí mẹ́ta ní ò dáa o.
Ní kò dáa.
But believe ẹ wàá sọ̀rọ̀ kan lórí ètò ìlànà, ọkùnrin tó fi account balance 39,000 ó fi hàn wá. Ó ló níyàwó kan, ọmọ mẹ́rin. Ẹ tí ì ṣe ha account balance yẹn Nàìjíríà sì jẹ́ 39,000. Ìyàwó kan.
390 Ghana. Mo fẹ́ wo ibi tí yẹn fẹ́ gbé wa dé ni o.
Ẹ wá mọ ibi tẹ́tí a wá mọ̀ pé fọ̀tílẹ̀ kẹ́ fún un lò láǹbọ̀ yìí.
Ẹ mọ̀ ń bọ̀.
Bóde wa bó ṣe wá fi hàn wá, ìyàwó kan, ọmọ mẹ́rin.
That's right.
Ó ní presently àwọn jẹ́wọ́ ilé ọdún 2. Èló wá lówó ọdún kan? Ó ní 420. Wọ́n sì ti jẹ́wọ́ ilé ọdún 2, ìyàwó kan, ọmọ mẹ́rin.
420.
₦420,000.
840.
Èrò.
Ẹ owó lé ọdún 2.
Ayo.
840.
Bẹ́ẹ̀, roughly 1 million.
Ẹ ká yọ 39 kúrò mbẹ, owó yẹn ṣiṣẹ́.
Ẹ lè yọ 39 torí wọ́n sì jẹun àárọ̀ ní táìmù tá à ń sọ̀rọ̀ yẹn.
Ọ̀dà.
Wọ́n sì máa jẹun ọ̀sán.
Ọ̀dà.
Kò tí ì káwó oúnjẹ already. Now, wọ́n jẹ́ wọlé ọdún 2. Ìyàwó kan, ọmọ mẹ́rin.
That's right.
Ó lóun wá rí i pé láyé àwọn ànábì, ẹ ń bá níṣòro tó bá ga jù láyé, wọ́n máa ń sọ pé kó lọ fẹ́ ìyàwó kejì ni.
Ah, nínú 39,000, mo gbọ́ yẹn.
Ó lóun wá rí i pé òun need the second wife.
Lórí 39,000 yìí náà.
Àti ìyàwó kan àtọmọ mẹ́rin.
Àtọmọ mẹ́rin.
Òun wá rí i pé the next thing fóun ni pé òun need the second wife.
Second wife.
Wọ́n wá ní ká jọ ká mú ìmọ̀ràn wá. Mo ní lọ́dọ̀ tèmi, second job ni wọ́n need.
Ẹ Alhaji. Alhaji. Ẹ ṣe rí àárín yẹn? Ṣe rí àárín yẹn? Ṣé wọ́n gbà wọ́n ní ìyànjú ni àbáwọn lọ gbàrà wọn yànjú gbà wọ́n?
Fúnra ara wọn náà gbára wọn yànjú.
That's right. Ibi tí mo kọ́kọ́ fẹ́ lọ náà nìyẹn pé wọ́n gbára wọn níyànjú, but wọ́n Làákàyè wọn ò gbé wípé kó yẹ kí àwọn lọ ṣiṣẹ́ kúnṣẹ́.
Ẹnìkan kò gbà wọ́n. Pé kán wá second job.
Nǹkan èyí tí wọ́n bá wá lọ wá second wife tí yẹn takú wípé kó wá sanwó orí, kó ṣe gbogbo ẹ̀, ta ló fẹ́ gbé gbogbo yẹn?
Wọ́n lọ àwọn nídìí obi ti pé ó lè help àwọn for now tí ó bá wọn gbé gbogbo eré àyà.
Àwọn nídìí àwọn òde wo pé káwọn wá iṣẹ́ kúnṣẹ́.
wọ́n nídìí Wọ́n lọ nídìí obìnrin tẹ pé gbogbo owó orí nǹkan kan yẹn, ó lè help àwọn for now, àwọn máa fọlọ́wọ́ yẹn later.
tó máa sanwó orí ara
Owó yóò sanwó orí ara ẹ̀ nílé ara rẹ̀, nílé bàbá bàbá ẹ̀ gangan.
Ọlọ́run ṣe rí, kò sí ntọ́lọ́run ò lè ṣe, but ntọ́lọ́run ò ní ṣe ló pọ̀ jù.
Wọ́n ní tán sí ròde bẹ́ẹ̀ ni pé àwọn lè fẹ́ tán, bóyá kádàrá tiẹ̀ kó bù sí i.
Nǹkan kádàrá. Kádàrá jẹ́ gẹ́gẹ́ bí ó jẹ́ gẹ́gẹ́ bí power bank.
Wọ́n ní sọ ó lè bù sí ìtàn tí ń gbé bọ̀
àbí àwọn gbé kádàrá tiwọn, àwọn gbé lẹ̀ lórí ìyàwó kan, ọmọ mẹ́rin. Aláàjì.
Wọ́n sì jẹ́ wọlé ọdún 2.
Wọ́n dẹ̀ jẹ́ wọlé ọdún 2, so kádàrá tó ṣẹ̀ ń bọ̀, gbèsè nìyẹn Ní ìyẹn fẹ́ wá, kádàrá ẹ̀ ló fẹ́ wá rọ́ gbèsè san.
Ìyàwó tó ṣẹ̀ ń bọ̀ òun náà fẹ́ lò. Ìtàn rò nìyẹn, wọ́n ní bọ́ ṣe rò nìyẹn.
Àbí? Kádàrá tiwọn, kádàrá kí kádàrá lọ́yàn o, ẹ má jẹ ẹ̀yìn, kádàrá kí kádàrá lọ́yàn, torí wípé kádàrá ìyàwó tuntun tó ń bọ̀ kò ń ṣe pé kóun náà wá rọ́ọ̀lù wàhálà àti gbèsè. Ẹ jẹ́ ká máa fi ẹ̀sọ̀ ṣe gbogbo nta bá ń ṣe.
Àwọn tí ó ń béèrè fún justice tó ń bára wọn jà torí social media, Yomi Fabiyi, Àǹtí Bukky Jesse, àtàwọn kan àtàwọn kan, wọ́n ní ìjà náà ń bára wọn jà. Ṣé ẹ̀dẹ̀ pé téèyàn bá ń jà lóòótọ́, ẹnìkan ni ó jẹ̀bi, ẹnìkan ni ó jàre. Ṣùgbọ́n tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé bàbá yẹn ní kò dùn máwọn nú bí àwọn tó ń béèrè fún justice kankan náà tí wọ́n fi ń bára wọn jà. Wọ́n làwọn fẹ́ kí á sọ̀rọ̀ nípa ẹ̀ pé ká tiẹ̀ fi tàwọn ọ̀tá lẹ̀ for now, ká discuss pé ojú wo la fi rí bíbájà tí àwọn èèyàn tí wọ́n láwọn ń béèrè fún justice for Mohbad, Nǹkan kan náà ni wọ́n ń jà fún, wọ́n sì tún bára wọn jà. Wọ́n ní kí ni nǹkan tí a lè sọ ń bẹ̀ pé ká pa ọgbọ́n pọ̀, ká jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo lókè ẹ̀rọ níṣẹ́ làbẹ̀rù àìbẹ̀rẹ̀ tá a jẹ fún ẹ̀jẹ̀ àgbẹ̀ wá sórí ètò tó DJ Babjé, ọ̀rọ̀ rèé o.
Bàbá sẹ́rí ẹ ní tẹnu gbó bí ọwọ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Ẹni tí a máa ṣẹ̀ tí ó ní dáríjì wá lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ àṣẹ.
Ọlọ́mọdé àṣẹ. Àmín, àmín.
Gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn olóríire tó jẹ́ pé wọ́n ń bá wa dòwò pọ̀ lórí rédíò QH Radio wa yìí, tó jẹ́ wípé láàrin ìdí kan àti ìdí kejì, tó jẹ́ wípé gbogbo ìgbà ló ń fi ìfẹ́ hàn sí wa. Afàsìkò yìí sọ fún yín wípé lágbára Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ó ń ṣe mí bí àdúrà bí àdúrà lénìí ni.
Mo rí pé tí ẹ wọ sùtánà.
Eléyìí ò jọ Aláàjì.
Ọjọ́ sùtánà lójú mi. Àwọn new model, new model.
new Model sùtánà lélẹ́yìí, ó tó tún ní polo.
Ó tún ní polo.
Ó tún ní kọ́là lọ́rùn.
Wọ́n sì tún wá bá mix ẹ̀ pẹ̀lú.
Ó ti dà, àfi sùtánà náà.
Kádùá lè tètè gbà ní.
Àmì Jésù, àwọn ìyá Adéọlá ni.
Ìyá Adé Ọlọ́run tiẹ̀ ní kí yín.
Àdúgbò ẹ̀. Ẹ ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, èyí tí ó fàdí àdúrà tèmi ni wípé ìkànnì wa yìí, QH Radio tá a wà yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń jà, tó ń ja ìjà justice for Mohbad. Pattern táwa dẹ̀ ń lò, ó yàtọ̀ gédégbé sí èyí táwọn ìtókù ń lò. A sọ pé pattern táwọn tí ó kù ń lò bóyá kò dáa o.
Ṣùgbọ́n tí wá yàtọ̀.
Tí wá yàtọ̀. Ìdí tó dẹ̀ fi yàtọ̀ náà ni wípé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ogun ni o, ó fà ni o, ó ṣe gbá ni o, a máa ń farabalẹ̀ kọ́kọ́ wádìí ọ̀rọ̀ ká tó sọ.
Ká tó bẹ́ sí a àkọ́kọ́ wádìí ẹ̀.
Àkọ́kọ́ máa wádìí ẹ̀. Ah, ó ti lọ o, wọ́n ti ṣe kinní kan o, orí ẹ̀ báyìí ló ń gbé lọ o, kinní kan kinní kan. N tá a rí tó ń lọ rèé o.
Ambassador, ẹ̀ káàbọ̀ láti South Africa.
N tá a gbọ́.
Mr Rafiu Ismail láti China, akínpẹ̀ káàbọ̀.
N tá a gbọ́ rèé o, àti mọ̀ bóyá òótọ́ ni, àti mọ̀ bóyá arọ́ ni o, bọ́ ní tó ń lọ leléyìí o.
Àgàgà tí ò bá dá wa lójú, á yà ara jù sí 50-50.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi àwọn nǹkan kan ṣe ìkẹ́ wa débi wípé aago rèé, bàbá ẹ má bínú o, a gbọ́n pé nǹkan báyìí o, báyìí o, báyìí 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 báyìí, kílẹ̀ lè bá wa rí sọ sí.
Báyìí o. Wọ́n sì clear.
Wọ́n á dẹ̀ clear àárín yẹn. Ó dà, ṣé bó ṣe rí lọ́dọ̀ tí ń nìyẹn? Ó dà, àwa mọ̀ bá ṣe máa sọ. Ẹ ti understand? Àmọ́ most of àwọn tí wọ́n náà wọ́n ń jàjà fún tọ́ náà wọ́n ń jàjà justice for Mohbad yìí, most of them ò ní sùúrù. Ẹ má bínú, kì í ṣe pé bóyá mo fi ń takù àbùkù bẹ́yàn kankan.
Àtàkù ẹnì kankan.
Àtakò anybody.
A sì bóyá.
Wọn ò ní sùúrù, wọn ò dẹ̀ kí ń fẹ́ wádìí ohun gbogbo dájú. Ìdí tí mo fi ní wọn ò kí ń fẹ́ wádìí ohun gbogbo dájú ni wípé tó bá ṣe lọ làwọn máa sáré follow.
Etí mo rí pẹ̀lú tẹ̀ ń sọ yẹn, kò yẹ kéèyàn sì máa sáré follow nǹkan téèyàn bá sáré gbọ́.
Téèyàn bá sáré gbọ́.
Lọ́ra láti gbọ́rọ̀.
Gbọ́rọ̀.
Àbí yára.
Yára láti gbọ́rọ̀.
Láti gbọ́ kó wá lọ́ra.
Lọ́ra láti fèsì.
Angle tí mo á fẹ́ ká ná gan jù, òun ni pé ó lè fẹ́ dàbí ìmọ̀ràn láàrin àwọn tí ń bára wọn jà yẹn. Ẹni pọ́rọ̀ sùnùkùn.
Ẹ mo ń bọ̀ ń bẹ̀, mo ń bọ̀ ń bẹ̀, mo kọ́kọ́ fẹ́ clear àwọn nǹkan kan ni.
Ẹ̀kọ́ fẹ́ jẹ́ létí etí.
Bẹ́ẹ̀ ni, torí wípé most of them tí a bá tá a bá ṣàkíyèsí, sorry, tá a bá ṣàkíyèsí, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ àbó fẹ́ ṣẹlẹ̀ ní kí n sọ, ó fẹ́ ṣẹlẹ̀ sí wa bọ̀ ṣe mọ̀ pàwọ́ tún máa ń gbàmọ̀ràn. Ẹ wò gbà tí ọ̀rọ̀ ó ti ń rẹ̀ mí o, ó ti ń sú mi o. Mi mọ̀.
Ó yé mi.
Ó ti yé yín. Táwa náà wá wò pé, ah, ẹ má jẹ́ oṣù wọn, ẹ má jẹ́ ó rẹ̀ wọn o. Ibùkún lórí ètò wọn sọ fún wa wípé ẹ má jẹ́ ká tí ì dá sí i.
Bẹ́ẹ̀ ni.
Alájì, mo rí gbogbo kọ́ bó ṣe wọlé, ibùkún lẹ́yìn ètò, Alájì, ẹ má jẹ́ ká tí ì dá sí i, ọ̀rọ̀ yóò tí ì nídìí báyìí. Ah, Alájì wò pé no, ẹ má ṣe ó dà, tẹ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Àbí.
Bí ò tiẹ̀ dùn mọ́ yín nú, ẹ gbọ́rọ̀ sáwọn èèyàn lẹ́nu.
Ká A gbọ́dọ̀ tẹ̀lé tí wọ́n sọ.
Wọn àwọn gbà tán fásitì tí wọ́n ṣe fẹ́ nìyẹn.
Dọ́ni báwọn ṣe fẹ́ nìyẹn. Kò dẹ̀ tún dùn mọ́ àwọn fans kan nú, but majority carry the vote ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. A máa wá dúpẹ́. Ẹ wo ibi tó wá já sí ń sìn Alájì. Káwá sọ pé bóyá àti wá wò pé ṣèbéèrè ṣèbí àwa la ní kinní kan àti ṣe kinní kan, àwa náà bá wà nínú ìlà ìlò yìí. Alájì, àwa náà bá wà mẹ́rin torí pé àwọn kan tún ní believe wa pé à ẹ ṣẹ̀málẹ̀ mọ̀ ń pa ẹni ṣẹ̀málẹ̀ ṣe kinní kan, wọ́n á fẹ́ dá wàhálà lẹ̀. Òun ni mo ṣe sọ pé ẹ má jẹ́ ká máa yára láti tètè máa judge àwọn nǹkan kan àbí ká máa sáré àwọn nǹkan tá a bá kọ̀ sáré gbọ́. And at the end of the day, nígbà tá a gbọ́ gbogbo àwọn kinní ìsìn, lóòótọ́ èèyàn kan ló máa jàre, èèyàn kan náà ló máa jẹ̀bi. Àmọ́ cause kan, ẹ má wàá gbàgbé pé cause kan náà ni gbogbo wa ń jà fún.
Lágbédá ní tà ń jà fún.
Ẹ má jẹ́ ká gbàgbé, kò sí ká a máa rìn, orí máa fì, a máa ṣẹra wa. Àmọ́ mo believe pé lábẹ́ aṣọ, at least sábà tiẹ̀ sọ jáde, ẹ má jẹ́ ká máa sọ gbogbo ẹ̀ jáde. Ah, ẹ ṣe báyìí fún mi, ẹ ṣe báyìí fún mi, ó dùn mí ó mi ì respect ẹ o, but a máa pè lábẹ́ aṣọ, a máa sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Tẹ bá wá sọ̀rọ̀ lábẹ́ aṣọ, tẹ bá yanjú ẹ̀ hẹ́ẹ̀, ẹ ní fún àwọn tó jẹ́ wípé anti-justice, ẹ ní fún wọn ní power, ẹ ní fún wọn ní power láti máa jẹ́ kó rí wa gẹ́gẹ́ bíi pé àti àwa náà mọ̀ nǹkan tá à ń ṣe nísìnyí. Àwa gangan ẹ, àwọn tí wọ́n ń jà yẹn, àwọn náà ti ń dàbí wọ́n ti ń dàbí àwọn anti-justice tó yẹ pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Ìdí tí mo fi ní pé wọ́n ti ń dà bẹ́ẹ̀ ni wípé ẹ mọ orú nǹkan tẹ́ gbé dání, ẹ dẹ̀ mọ àwọn tẹ́ ń bá jà, ẹ mọ àwọn tẹ́ ń bá ṣe yìí, which they can use it against you. Alhaji, tí ó bá tó stage kan, tó bá tó stage kan, ó máa ń súyàn. Sísúyàn tó dẹ̀ máa súyàn náà ni wípé, sísúyàn tó máa súyàn náà ni wípé nígbà tí ẹnu bá ti pọ̀ jù,
Àfàkóso yàn.
Afakósúyàn. Ókè ń sìn, wọ́n ń bára wọn jà ń sìn. Ẹ wá imagine pé àwọn anti-justice wọ́n bẹ̀rẹ̀ sí ní attack.
Torí pé ìdùnnú ló máa jẹ́ sáwọn, ó máa fáwọn.
ló máa jẹ́ fáwọn, Wọ́n bẹ̀rẹ̀ sí ní bombard. Meanwhile, àwọn tó yẹ kó support yín náà, ẹ ti fẹnu yàkàyàkà wọn, ẹ ti bú wọn, ẹ ti ṣe gbogbo ẹ̀. Àwọn yẹn náà wá stay, wọ́n stay aside. Ẹ wá sọ fún mi, báwo ni ò ṣe ní sun yín gbà tí pressure yẹn bá ti pọ̀ jù? Tí pressure yẹn bá ti pọ̀ jù, ó máa sú yàn.
A kí mọ́mì wa, ìyáàfin Bọ́lá Ọlájídé látàbújá, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlájídé, Babájídé lórúkọ tèmi.
Ok, ah, ah, ah.
Babájídé lórúkọ tèmi. Ẹ ó fẹ́ jọra wọn náà.
Kọ́ jọra wọn, àwọn èsì bá wọ́n èsì di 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 di.
Jídé náà ni. Alájì, sẹ́ ń gbádùn mi?
Mo kóra gbogbo ara mo fi sí.
Torí wípé tí pressure yẹn bá ti pọ̀ jù, tí pressure yẹn bá ti pọ̀ jù, ó máa jẹ́ kó súyàn, àwa jẹ́ kó dàbí ìgbà tẹ́ pé èèyàn mọ téèyàn ń ṣe mọ́.
Alágbára fẹ́ dàbí ọ̀lẹ.
Ó máa dàbí ọ̀lẹ ni. Ibẹ̀ yẹn ló ti máa wá ẹ́ńtà ẹni yẹn. Tó bá dẹ̀ ti ibi ṣẹ́rí kíní yìí tá a gbé dání yìí, tó bá dẹ̀ ti lè mú èèyàn kan tó bring it down, Alhaji, ó máa fẹ́ affect àwa ìtókù náà, torí wọ́n á fẹ́ máa fi àwa dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tánà ní pọ̀pá ni.
Ẹni tó bá tabà kó lọ tún bẹ̀ ṣe.
Àwa lọ túbẹ̀ ṣe. Kò wá ní easy àti túbẹ̀ ṣe. Ìdí tí mo fi ní kò ní easy ni pé ṣe bá mọ bí èèyàn kan náà ṣe ń pariwo títí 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 tí wọ́n máa fìyàn wé èèyàn kan tí ò yẹ kó máa fìyàn wé. Wọ́n á wá dojú gbogbo ẹ̀rú ẹ̀, wá jẹ́ káwọn ọ̀tá kínú wọn máa dùn. Ẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ follow gbogbo àwọn bó ṣe ń ṣẹlẹ̀ yìí. Mo believe pé bó ṣe wà yẹn, àwọn náà nídìí láti kọ̀ ṣe normal pé à ń jà kí wọ́n lè fi confuse àwọn ọ̀tá. Bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn.
Ìyẹn gbà tó kọ́kọ́ ń bẹ̀rẹ̀.
Tó kọ́kọ́ ń bẹ̀rẹ̀, but later nígbà tó wá rí pé ó ti ń lọ beyond.
Ẹ wá rí pé, Kíní yìí wọ́n fi ṣe o, wọ́n fi ṣeré o.
Jẹ́mọ̀ gẹ́gẹ́ bí n tó ṣẹlẹ̀ ní some few months tí ò yá wọn kan, ọ̀tọ̀ ní nǹkan tá à ń gbọ́ ń ta.
Ọ̀tọ̀ ní nǹkan tá nǹkan dé comment.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ lè bá sọ̀rọ̀ tí ní, meanwhile wọn ò dẹ̀ understand tó ń ṣẹlẹ̀.
Tó ń ṣẹlẹ̀ nù lé aláàtàdé rí àwọn ò mọ nǹkan kan.
Kì í dẹ́ ṣe pé Ọmọ nǹkan kan.
Láfi máa sọ gbà pé ń bá fẹ́ béèrè ọ̀rọ̀, orí comment kọ́ lẹ́ gbà lọ.
Lẹ́gbà lọ.
Tẹ́ bá fẹ́ mọ tó ń ṣẹlẹ̀, inú ilé lẹ́ wà.
Àní mo ka comment kan, yóò dàbí kí n wọnú comment kí n lè gbé gbàjú fẹ́ ń tọ̀ ń gbé. Ṣé n tó ṣẹlẹ̀ lélẹ̀ ẹ gbọ́n tá ló ṣẹlẹ̀ ni.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n àwọn fans mi ẹ̀ pa sọ fún yín, inú àwọn fans yẹn kan wà tí pé wọ́n ń ṣara wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan fẹ́ wá wo kí là ń ṣe ń bí kẹ́rì lọ rojú ẹ̀ ń ta.
That is it.
Tí wọ́n ní ọ̀tá náà jẹ́ fún wa.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbà tí egbèrègbè tẹgbèrègbè tó jẹ́ pé ẹni lọ́ bọ̀, wọ́n dẹ̀ clear ẹ̀ ń pé kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, bẹ́ẹ̀ ṣe bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ rèé o.
Ẹlòmíì yóò kàn máa yóò mọ conclude nínú ọkàn ara ẹ̀.
Nínú ọkàn rẹ̀. Meanwhile kì í dẹ́ ṣe bó ṣe jẹ́ nìyẹn. Gbà tẹ́mi náà wá jókòó tí mo wá wò, mo wá ní, "Ah, no, no, no," because èmi believe pé tọ́ba ti ṣe díẹ̀, àódà àjàmọ́ o, àti parí ẹ̀ o, wọ́n ṣẹ̀mí lóòótọ́ o, kìnnìkan kìnnìkan.
Ṣùgbọ́n ìjà yẹn tó ń fẹ̀ sí ni.
Ó tún wá ń fẹ̀ sí.
Àwọn èèyàn tí ń jà gan tó ń pọ̀ sí ni.
Ó tún wá ń pọ̀ sí i. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti ń disturb ní tá a gbé dání, ó ti ń disturb ní tá a gbé dání. Mo dẹ̀ believe pé àgbàlagbà làwọn tí wọ́n tí ó ń ṣẹ̀ sọ́dọ̀ wọn yìí, kì í ṣe pé àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ká tẹ̀ sọ pé bóyá kì í ṣe pé in a professional way làwọn náà fi ń ṣe. Professional way tí mo sọ ní wípé sẹ́mọ̀ aláwọn tó bí irú àwa yìí, a wà eligible sáwọn nǹkan kan, a dẹ̀ ní a ní limit sáwọn nǹkan kan. Òun la ṣe máa sọ pé a láǹfààní àti pé àwọn nǹkan kan, a láǹfààní àti sọ àwọn nǹkan kan. Sẹ́mọ̀ irú àwọn lè sọ ní tiwọn, kò àwọn òkè ẹ̀, ẹ ti understand? But no matter how the case may be, àwọn náà ti ń pẹ́ nídìí ẹ̀, wọ́n dẹ̀ ti ń rí bó ṣe ń rí. The best thing náà ni wípé kọ́fẹ́ egun òtòlù, eégún òtòlù kọ́fí tó ohun tó wà nílẹ̀.
Kan fi tó láti lè dojú tàn tọ́jọ́ ẹ àǹtí.
Bẹ́ẹ̀ ni, because even gan gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe máa ń sọ, ẹni bá ní oògùn òsì, á jẹ́ pé onítọ̀hún kò sí láyé. Ta ló mọ̀ bóyá àwọn gan ló ń ju in a spiritual way?
Eré àkànlẹ̀ sì tún lọ.
Àmọ́ a lè fìdí ìyẹn múlẹ̀ ní kóòtù ní anywhere.
Ẹ jọ, ó ṣoògùn sí mi ni. Meanwhile, ó sì lè yẹ kó ṣoògùn sí Ṣùgbọ́n èyí ó sì lọ rojọ́ kóòtù pé Oògùn ló ti sí mi ló jẹ́ sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ lè kó sóògùn sí lóòótọ́ àlàyé. Kò ṣe proof ni. Oògùn ló ṣe.
Ó ṣoògùn kan sọ bẹ́ẹ̀. Meanwhile, judge gan mọ̀ pé oògùn wà.
Oògùn wà.
But ọba tó bá lè proof oògùn yẹn.
Tó wọ́n lè prove ẹ̀ ni. So the best thing náà ni wípé ìyànjú tèmi máa gbà wọ́n ò ju wípé ibi tó dé yìí, kó jẹ́ kógun omi.
Mama D Akínpẹ̀, káàbọ̀ láti UK o.
Kó jẹ́ kógun omi lórí ẹ̀.
Akí Mr Tommy náà káàbọ̀ láti Abuja.
Bóyá ìgbà yìí Bóyá ìgbà yìí la máa ní gbógun mi máa tún wá ṣiṣẹ́ wọn.
láti Libya.
Gbógun mi láti ṣiṣẹ́ wọn.
Ẹ sáfẹ́ fi àìdí àrùn gbogbo mi ṣe.
Ẹ̀yin rọ ẹ ṣe mọ̀ pé ààfin ọba.
Ọ́fíìsì wọn nìyẹn.
Ọ́fíìsì wọn nìyẹn. Gẹ́gẹ́ bí ààfin ọba tá a dẹ̀ wà yìí, àṣẹ tó bá ti jáde náà ni.
Ọ̀parí.
So kì í ṣe pé bí a mò ń fi style ràn wọ́n ṣe, àfi tẹ́ bá sọ pé ẹ fàṣẹ sí.
Àwọn náà ṣe mọ̀ pé eré àtàwọn ìbẹ̀lẹ̀ ti gbà wáyé.
Bẹ́ẹ̀ ni.
Wíńgì táwọn ń gbá nìyẹn.
Kọ́ má fi tiwọn, kọ́ má fi da ìtawà ń ṣerú, kọ́ má fi da ìtawà ń ṣerú. A máa wá rọ gbógun mi pé bóyá kọ́ lọ bá wa yọjú sọ́hùn, kọ́ dẹ̀ gbé gbogbo ogun yẹn mì.
Gbogbo ogun tó bá ti wà ńbẹ̀.
Torí tá a bá ní ká rán jagun lọ.
Ah, nǹkan bàjẹ́. Wọ́n ti fẹ́ lómi bló lójú tọ́jọ́ tó rántí pé àwọn ọmọ wàá sẹ́tù.
Gbógun mi kò ní ríṣẹ́ ṣe lọ.
Torí gbà jagun bá débẹ̀, kí àwọn Kí àwọn balógun gbógun mi kọ́ tó dọ̀hùn.
Ìfọ̀tí gbàrún ló máa tẹ̀lé. Kọ́ tó dọ̀hùn. Jagun ti dalẹ̀ rú.
Jagun ti bà nǹkan jẹ́.
Jagun ti dalẹ̀ rú.
Wọ́n ti fẹ́ lómi bló lójú tọ́jọ́ tó rántí pé
A ní kẹ́ lọ create peace, ẹ tún dá wàhálà lẹ́. So a máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n pé kó jọ, ibi tí wọ́n fà dé, ibi tó fà dé, ó ti tó, ó ti tó. A rọ̀ wọ́n, a bẹ̀ wọ́n ni. A mọ̀ pé gbogbo ohun tó ń lọ yẹn, gbogbo ohun tó ń lọ yẹn, kò normal, kò dẹ̀ proper.
Kò sì dùn mọ́ nínú.
Kò dẹ̀ dùn mọ́ nínú. Àmọ́ tá bá tún wá wò dáadáa, cause kan náà ní gbogbo wa ń jà fún. Tá bá rí wípé bóyá cause kálukú ó fẹ́ máa affect kálukú, ẹ jẹ́ kí kálukú kó dúró ní dúró tiẹ̀. Ẹ̀rí QH Radio, Ọba ọbẹ̀ ní kọjá ọba ń kí Gbogbo ilé là wà.
Ọba kí gbogbo ilé. Ọjọ́ kan náà ní ọkùnrin ọ̀túnba kan tó ga báyìí. Ọjọ́ kan náà ní ń bù wá.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ṣé o
Ìgbà kó gbọ́ ṣùtì là wa.
ládùúgbò gbogbo ohun tó wà wájú wa, a wà láfẹ́ ló mọ dárú ọ̀tún ẹ̀rí tó bá wa ń bíbà ìtàn lọ́fẹ́ chíńjì ọ̀tún bá Kódà wọ́n ti rò pé tán bá rí àfẹlẹ́bù oyè míì pé tọ́ra àwọn fẹ́ mọ bárò àwọn ẹranko yẹn jórúkọ káwá ní àwa fi iṣẹ́ tá a gbé dání sílẹ̀, àwa lọ́ya ẹja máa bú ọ̀tún bá ẹ̀ ń pa àwọn yẹn wọn ò níṣẹ́.
Tọ́ làwọn fẹ́ jí. Bẹ́ẹ̀ ni.
So àwa mọ iye tó dẹ̀ fún wọn náà.
Alájì tí wọ́n tiẹ̀ wà kiri.
Iye tó fún wọn èlò náà wá yẹ bá bọ iye tó ń fún àtàn ṣépè tán bèbú yẹn yọ yà ẹ́ lẹ́nu pé ah, ṣé iye tó ń torí ẹ̀ bara wọn ló kọjá náà rè.
Mo sọ ọkọ fún Ayébọ̀bọ̀ lórí iṣu yìí ní ọjọ́ kìíní ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan tẹ̀sán lé ta handle ètò ń bí. Mi ò blame wọn. Ebi ń bẹ lóde, ebi. Wọ́n dẹ̀ ní ebi.
Ọba kìíní kan jà fọwọ́ mẹ́kẹ́.
Fọwọ́ mẹ́kẹ́, thank you. Torí tí ẹni tí ebi bá pa Sẹ́ni kí ebi pààyàn kó lọ́yàn ní ìfun.
Tó bá gbá ẹlòmíì mú báyìí. Kankan ní àgbà 20,000 ló bá ń bú ọ.
No, 20,000 pọ̀.
Yóò wá máa ranjú fún bí ìgbà tó gba 2 million.
Alájí, 20,000 pọ̀. Wọ́n wá ní gba 7K àti 10K.
Sì kọ́kọ́ fìyẹn jẹun náà.
Sì kọ́kọ́ fìyẹn jẹun náà.
Sí kọ́ wá jànà jáwó náà.
Kó wá jànà. Kó wá wò kó wá wò bóyá sọ wọn pé so ti rí mi rí, I did not see you, have you seen me before?
Mo fẹ́ wò bóyá ọmọ jàjà.
Rárá.
Máa Máa jọ ẹ kọ́kọ́ lọ jànà.
Máa jọ ẹ lójú. Kọ́kọ́ lọ jànà. Ah, ah, Alájì, Alájì, ẹni tó wọn àṣìṣe jẹ. Ẹ jẹ́ kí n dẹ́rìn kọ̀pá yín. Mo wo skit kan bọ̀ kí tí wọ́n ń ṣe skit, èèyàn kọ́gbọ́n nú ẹ̀ ni. Bọ̀bọ́ yẹn lọ sí street náà ni ó ń béèrè pé ta ló lè rìn pẹ̀lú boxer nìkan kó kọ̀ sọdá kí bí kẹ́ni kéèyàn wà ní kéèyàn lọ sí irú kàṣúà yẹn, kọ́ wá ní irú roundabout yẹn, kó dẹ̀ wọ ordinary boxer láì wọ nǹkan kan, boxer yẹn gan kékeré ni, àwọn pátákó wá ní kọ́ rìn kiri, kó dẹ̀ ní kó gba 10 cd. Alájì, ààrẹ ní ṣe o.
A rò pé ₦1,000.
Ààrẹ ó ṣe, ó rìn, ó rìn, ó tún yan fanda, ó tún lọ, ó bọ̀. Ṣẹ́gun mi tó fọ́ ní sí Alájì.
10,000 àbí 1,000?
1,000. Alájì, ńgbà tó dé tó fún tán, ẹni yẹn tí wọ́n á ń sọ fún ẹlòmíì pé àṣẹ kìíní kan ibi tó ti ń ṣe yẹn lọ́wọ́, ó ti lọ mú ẹlòmíì wá pé ọ̀rẹ́ mi sọ pé òun náà lè ṣe. Bí tó ti sọ pé ẹ ní sùúrù kìíní kan, wọ́n ti bọ́ra lẹ̀, wọ́n ti lọ, wọ́n ti bọ̀, wọ́n ní kọjọ tẹ́ 1,000 àwọn. Ibi tẹ́ ti máa mọ̀ wípé ebi ń bẹ lóde nìyẹn.
Nǹkan kan.
So
Ṣerú ẹni yẹn wọ́n wá sọ pé jọ̀ọ́, ṣó lè bá wa bú Quadri Hamzat kọ́ gba 5,000?
Kọ́ gba 5,000.
Yóò kọ́kọ́ bẹ́ wọn ò ní kọ́ bẹ́ wù ó yà bẹ́ wù ó.
Alájì, story tí ẹ̀yin gan ò mọ̀ fúnra yín Tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ̀ gbọ́.
Tá a gbọ́ rí. Mo rántí.
Torí ẹ máa gbọ́n pé àṣẹ kọ́ àjọ lọ school ni ìgbà yẹn ló máa orí ẹ̀ pọ̀ dọ̀rùn, ẹ má bínú pé mo.
Sórí mi kò wúlò gbọ́dọ̀ lọ ìgbà tí mo rí pọ̀dọ̀ yẹn kúkú sọ bẹ́ẹ̀. Àní mo rántí àsìkò tí Tinubu fẹ́ dìbò yẹn àti Yorùbá Nation. Wọ́n bá láwọn yẹn mọ̀ ti ń bu wa social media.
Òun tẹ̀ ni mò ń sọ.
Mo bá ní ìta wa tún ní kí náà tó la ṣe. Wọ́n lẹ́nìkan ní Ghana lòun náà ń gbé, pé ibi kankan náà lájọ ń gbé.
Lájọ ń gbé.
Mo tún á wo ẹ̀gbẹ́, mo wọ̀ tó mo wò sí pé kò sí èèyàn kankan lẹ́gbẹ̀ẹ́ lé wa. Ṣe rí ọ̀rọ̀ social media, ó máa ń dùn mí fún ẹni tó bá ń bú tóun náà tó ń fèsì.
Tó ń fèsì.
Because ó yẹ kẹ́ ẹ ti mọ̀, ẹ̀yẹ wo orun tó ṣẹlẹ̀ níléeṣẹ́ wa ìtẹ̀sánjò ni. Ẹni tó ṣe gan-an ó mọ̀ pé tóun ṣe ò ṣe é gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan dẹ̀ lọ sórí comment, wọ́n ń gbèjà ẹni tó ń gan mọ̀ pé tóun ṣe ò ṣe é gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, tẹ́ni yẹn bá jẹ́yàn rí, ètò bá jẹ́yàn rí tó fẹ́ bẹ̀bẹ̀ lóòótọ́, sórí comment ni ó gbà lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé bọ́ọ̀ tó ti ẹ̀rù pé àwọ̀ àyè tó ṣe àmọ́ àmọ́ tó ṣe àmọ́ tó bá foríjì o, wọ́n pè ní àwọn wọ́n pè ní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́fẹ́ dá sí nǹkan, ọkàn gba orí comment lọ. Kí ni assurance pé tó kọ́ sí máa rí kà ẹ tí òògùn nǹkan tó kọ́?
Bá tiẹ̀ wo gan-an, àwa mọ̀ pé ibẹ̀ yẹn kọ́ ni the main thing.
Àbí?
Àdèmẹ̀tọ́. So gbogbo ohun tí wọ́n ń fà yìí lọ́dọ̀ tèmi ní gbogbo ohun tó ń fà yìí, tó bá ti mọ̀ wípé àwọn ò lè faradà, àwọn ò dẹ̀ lè gbà kọjọ nítorí tọ́lọ́run, kó jẹ́ kí kálukú kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Kẹ́nìkan bá wulẹ̀ gbóhùn ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Àti pé kí ni ẹ ń jà sí gan, kò tiẹ̀ kú yé mi because ibùn ká ilẹ̀ sọ́npa tiwa yìí, idea tiwa làwa ń lò.
Kò yéèyàn náà. Bẹ́ẹ̀ ni.
Kẹlòmíì náà ṣe tiẹ̀ lọ́tọ̀, ojú ọ̀run wọn ló tó ó tẹ̀ yẹ fò láì fapá kanra wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ok, ẹ wo kọfíìrù tiwa iná ṣe example bá ṣe ń sọ yìí, nígbà tí case ọ̀rọ̀ Mohbad tó dojú ẹ̀, àwa tún wò ó pé gẹ́gẹ́ bí QH Radio tó ń jà fún bàbá, àwọn QH Radio fans àti family, wọ́n ní ẹjọ́ o bàbá, ṣé ká gba lọ́ọ̀yà kan ká tún fi support yín? Bàbá dẹ̀ ní ẹ má worry.
Ṣe rí i pé ó simple?
Ó simple.
Wọ́n ní táwọn kan fẹ́ ni pé àwọn lọ́ọ̀yà táwọn ti ń lò lọ, àwọn wà òkè pẹ̀lú wọn.
táwọn ti ń lò lọ, That is it.
Wọ́n ní support owó ń làwọn fẹ́.
owó
Ẹ wá wò, káwa wá rò pé à ìgbà tá a la fẹ́ fún yín lọ́ọ̀yà Tẹ́tí lẹ́ẹ̀fẹ́ àwọn fans wa à ní sọ pé kán dáwó fún yín, because n táwa ní interest lé lórí ni pé kí lẹ fẹ́.
tẹ̀lé gbà. Bẹ́ẹ̀ ni.
Ìtẹ́ ẹ bá fẹ́ yẹn, ṣé bọ́ ọmọ yín là ẹbí ọmọ yín là ń jà fún.
Náà ń jà fún.
Ìtẹ́ ẹ bá fẹ́ la gbọ́dọ̀ bá yín fẹ́.
That is it.
Káwa sọ pé ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ẹ̀ ń jà fún kankan, àwa tí à ń gbèjà ẹ̀yin, àwa náà tó wá ń claim nǹkan míì, ó mì pé kò ṣe nǹkan yẹn là ń jà fún.
míì. That is it, Alhaji.
Bàbá dẹ̀ sọ pé ìtàn fẹ́ ni pé support owó làwọn fẹ́. Á dẹ̀ padà sọ́dọ̀ fans wa.
Nígbà tá a dẹ̀ jókòó, tá a dẹ̀ wò lóòótọ́, tá a dẹ̀ wò pé ah, àti even nǹkan tá a bá lọ gba lọ́ọ̀yà náà, owó náà là á máa ná.
Owó náà ni. So bàbá dẹ̀ ti láwọn ò fẹ́.
Àwọn
So ètè àwa fẹ́ gbọ́ kó sọ fún wa létà pé lọ́ọ̀yà àwọn ò dá mọ́ nǹkan kan yẹn.
Tí wá nìyẹn.
Á dẹ̀ padà sọ́dọ̀ ẹ̀yin fans, wọ́n nìkan tó ń fẹ́ ni pé owó ni kẹ́ fi support àwọn. Àwọn ìyá dáadáa, bàbá dáadáa dẹ̀ kúkú wà lórí channel wa. Wọ́n dẹ̀ gàdá owó yẹn, á dẹ̀ gbé fún wọn.
That is it.
Lọ́rọ̀ náà ṣe máa ń yá yẹn lẹ́nu tá a bá gbọ́ pé àwọn kan dìde, wọ́n ní wọ́n sọ pé tí bàbá Mohbad jà fún nǹkan làwọn ń jà fún.
Jà fún.
Àwọn náà tún ní nǹkan kankan náà tó fẹ́ jà fún lórí ta ni? Wọ́n ní lórí Mohbad. Sẹ́yìn lẹ bí Mohbad ni?
Lẹ́yìn ilẹ̀ bí Mohbad ni. Ní tí bàbá bá ti sọ ló yẹ kájọ jókòó, kájọ wò ó pé okay, fine.
Tẹ́ bá wá pé tí bàbá yẹn sọ kò tẹ́yìn lọ́rùn, Kápẹ́ mi lẹ́yìn ni ẹ kàn ra yọwọ́.
Kò tẹ́yìn lọ́rùn. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé tiẹ̀ fẹ́ yọ.
Ẹ lè dá ẹ lè dá sọ̀rọ̀ yẹn mọ́ kẹ́tì ẹ̀ mọ́ dá sí mọ́ ni, because wọ́n gbọ́dọ̀ láì díà mi.
Wọn ò gbọ́dọ̀ láì dí àmì.
Lẹ́yìn ẹ̀ tó lọ mọ́, idea wo ni wọ́n fẹ́ ní? Èèyàn tó lọ mọ́ sọ pé bóun ṣe bẹ́ẹ̀ lóun lè fẹ́ support, òun lè fẹ́ jà fún.
That is it.
Ó ní bóun ṣe fẹ́ nǹkan rèé. Ẹ̀yin tí ò wá ṣẹ̀yìn lẹ lọ mọ́, ẹ̀ wá ní báyìí lẹ́yìn ṣe fẹ́ gbà. Ó mì pé nǹkan kan míì nǹkan míì ti wà ńbẹ̀.
Nǹkan kan míì ti wà ńbẹ̀ nìyẹn. So kọjá kọjọ nítorí tọlọ́hun, kọ́ má ba case yẹn jẹ́ fún àwa tí a ti wà lẹ́nu kínní for the past one year, torí sẹ́rí, if care is not taken, okay, nsìn wọ́n ti gbẹ́sẹ̀ lé coroner for now. Wọ́n ti gbẹ́sẹ̀ lé coroner for now pé kò sí nǹkan kan, kò sí sitting lórí case yẹn.
Wọ́n sì láwọn ò tí mọ̀gbà tí ó padà bọ̀ sí.
Nígbà tí ó padà bọ́ sí, ẹ wá sọ fún mi, wọ́n ti lo ọwọ́ agbára already. Ẹ̀yin kan tún wá lọ ń bára yín jà, wọ́n tún lè fi yẹn náà. Ó dàbí ẹni tó wà lẹ́wọ̀n ni, ẹni yẹn ti wà látìmọ́lé already, ẹ̀yin kan tó wá lọ ń jà, ẹ̀ ń destroy nǹkan, wọ́n tún kó ẹ̀sùn mọ́ ẹ̀sùn ẹni tó wà nínú gbàgà ni o. Wọ́n ti gbẹ́sẹ̀ lé kóòtù already, àwọn ọ̀dẹ̀ tí ìmọ̀gbà tó máa resume. Àwọn kan tún lọ ń jà, tọ́rọ̀ ìbádẹ́filẹ̀ di tó lọ di personal, tó lọ di tí ò yẹ kó di, àwọn ilé ẹjọ́ wọ́n lè decide pé níbi tá a ti ẹ̀ ń lọ yìí, ó ti di tí a lérò, ẹjọ́ nítorí Ọlọ́run, a fẹ́ gbé nǹkan kan pa ẹ̀ mọ́. Tó bá dẹ̀ ti sọ, kò sí nǹkan tá a lè ṣe o. Ẹ má jẹ́ ká tọra wa, kò síbi tá a lè lọ because àṣìṣe wa ló ń wá, àṣìṣe wa tọ́dẹ̀ ń wá ẹ̀ náà, àwọn wọ́n fi ń wá excuse fúnra wọn náà ni. Tó bá dẹ̀ ti lè rí, kò sí nǹkan tá a lè ṣe. Ẹ má jẹ́ ká, kò síbi tá a lè lọ. À ń lọ United Nations, à ń lọ European Nation kan, kò wọn ò ní gbọ́ because kíní yẹn lọ́ máa fi di wọ́n máa tàyẹ̀ against wa ni, wọ́n máa lò against wa pé wọ́n ń jà, wọ́n máa da gbogbo ẹ̀rú tó ń pa ẹni tó wà tó ń jàre lọ tẹ́lẹ̀, á wá padà jẹ̀bi. Kọjọ nítorí tọ́ lọ́hùn, kó fi pẹ̀lẹ́kùtù kó fi yanjú gbogbo tó wà lẹ̀ yìí. Àfẹ́mẹni tó jẹ̀bi, àfẹ́mẹni tó jàre.
But pẹ̀lẹ́kùtù ní ká lò.
Pẹ̀lẹ́kùtù. Àfẹ́ mọ̀ bóyá èèyàn kan parọ́, èèyàn kan sóòótọ́ mọ́.
The main cause
Tó bá ti rí i pé ẹnìkan ń parọ́, ìwọ fílẹ̀ kò mọ parọ́ ẹ̀.
Kó máa parọ́ tiẹ̀.
Orúkọ rẹ̀ ló bàjẹ́.
Tásìkò bá tó.
Orúkọ tiẹ̀ ló máa bàjẹ́, kó o ṣe orúkọ tiẹ̀.
That is it.
Ẹ̀yin yẹn wá tẹ̀sẹ̀ wọlé sórí rédíò bá ṣe sọ̀rọ̀. Alájà ní wàṣà àwọn akínpẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí Mrs Títílayọ̀ Òtí, káàbọ̀ láti Àkúrẹ́. Ẹ̀yin a fẹ́ sí ojú òpó lẹ̀ báyìí. Ní tí adẹ̀ ń try láti sọ òun náà ni wípé ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn, ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ gbogbo àwọn èèyàn tó jẹ́ pé justice for Mohbad làwọn náà ń béèrè, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n tó ń bára wọn jà lásìkò yìí, ó nìkan tá à ń gbé yẹ̀wò wípé lápá ọ̀dọ̀ tí yín, ojú wo lẹ fi rí, àbí irú ìmọ̀ràn wo lẹ lè fún wọn, àbí ọ̀nà wo lẹ rò pa lè gbégbà. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ Renix, lẹ́yìn tá a bá dé káwá aṣojú òpó lẹ̀. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.